Dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá, orin eré ọmọdé lábẹ́ igi òroǹbó ni a fẹ́ gbé yẹ̀wò, Under the Orange Tree. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Freshwater International School. Aya Lóńgẹ́, olùkọ́ Yorùbá yín ni yóò máa darí ètò yìí. Lábẹ́ igi òroǹbó, níbẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá lábẹ́ igi òroǹbó. We are under the orange tree where we like to play our games. We are happy and excited under the orange tree. Lábẹ́ igi òroǹbó, níbẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn wá dùn, ara wa yá wáyá lábẹ́ igi òroǹbó. Àwọn ọ̀rọ̀ tí ó ta kókó: òroǹbó, orange, inú wa dùn, we are happy, lábẹ́ igi, under the tree. Ẹ máa subscribe kí ẹ máa wo fọ́nrán wa, kí ẹ sì máa gbọ́ fọ́nrán wa.